Okay, listen to Karimot's sister in law shed more light about and after Mohbad's. Okay.
Because I was not aware of this platform. Èèyàn kan ló send the link yẹn sí mi. So thank you so much. So I know mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè sọ bí báyìí. Àwọn tó máa believe máa believe. Mi ò sọ yín tẹ́ wà lórí platform yìí o, as in Nigeria.
No, àwọn míì náà wà níbí báyìí tí wọ́n ń ṣe àwọn tó believe o, but ẹ sọ tiyín tiyín. Ẹ̀hẹ́.
So, ọmọ ìjọ mímọ́ lèmi.
Hallelujah.
Mo dẹ̀ hallelujah, everything tí mo máa sọ is nothing but the truth. Mo dẹ̀ fi Ọlọ́run ṣùpà mo fi ṣe ẹ̀rí. Lé superior elder sister òun ni ní ìṣẹ̀lẹ̀. So ibi tí mo dẹ̀ bá life mi dúpẹ́ lọ́wọ́ náà. Nǹkan tí mo máa ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ni pé Wùnmí àti Mohbad, Ìkòròdú ló ti pàdé. Ìkòròdú nìyá Wùnmí ń gbé. Ìkòròdú ni bàbá Wùnmí ń gbé. Bàbá Mohbad ń gbé. Ìkòròdú ni àǹtí Wùnmí ń gbé. So Ìkòròdú ló ti bẹ̀rẹ̀ ló ti pàdé láti kékeré ṣe get ní time tó bẹ̀rẹ̀. Èmi àti ẹ̀ lè má jọ dàgbà papọ̀ due to separation tí mo ṣe ṣòye yín. So ibi tó ti bẹ̀rẹ̀ ní àjọ wọn nìyẹn, kò kí ń ṣe ilé Naira Marley. So gbogbo narrative Naira Marley yẹn, irọ́ ni. Wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n gba oríṣiríṣi nǹkan kọjá. Ara ilé Naira Marley tó lọ náà, ara obstacles tó wà nínú àjọ àwọn méjèèjì tó là kọjá nìyẹn. That aside, ibi tẹ̀mí ti máa kọ́ mi, I'm saying this kí ẹ̀yin èèyàn tẹ jẹ́ onílàákà èèyàn.
So tàwa ni ò kì í ṣe onílàkàyè.
Ara wọn. Wùnmí TASUED, èmi wà ní nursing school gbà yẹn, mi ò lè sanwó school. Mo sì reach out sí mi, ní ẹ jẹ́ kí n ṣetán school, mo ti fẹ́ ṣetán, tí bá ṣetán màá lè support wọn. Ẹni kí Wùnmí dúró kó sọ admission ẹ̀ di next year. Wùnmí lòun ò lè dúró ní there is nothing I can do at this point because mo ti wà final year school. Tí n bá faṣẹ́ ju bó ṣe yẹ lọ, màá fail classes mi ní nursing school. Mo sí mo bó ṣe sanwó yẹn. Second year, third year, fourth year tí mo ṣetán school, èmi tí mo sọ lélẹ̀ tó fi ṣetán school. Ìgbà tó dẹ̀ graduate, tó ṣe convocation ẹ̀, ó forúkọ mi sínú project ẹ̀ àti mumsy, and I was proud of her. Bó ṣe wà yẹn, kò ń ṣọmọ burúkú, kò ń ṣọmọ tó ń yájú, ó sì jọmọ tó quiet, you get? But ó ń ṣe mọ̀ tó bá wà láàrin àwọn colleague ẹ̀, ó ní bó ṣe máa ṣe bọ̀ sí èmi o gẹ́gẹ́ bí àbúrò, kò wojú mi rí ju recently yìí lọ, ṣe get? Kí ni wọ́n á fẹ́ fàyọ ń bẹ̀? Ìgbà tí Wùnmí wá ṣetán ní school, Wùnmí tó sọ pé kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, òkú òun ló pa ọkọ ẹ̀.
Who talk say òun ló pa ọkọ ẹ̀? Girl yìí tún ti bẹ̀rẹ̀. Abeg, people talk say òun ló pa ọkọ ẹ̀. This girl don start again. She don wake up again. Ó tún ti bẹ̀rẹ̀. Òun yìí náà, she's the one pẹ̀lẹ́nu ẹ̀ ṣoṣoro yẹn. Òun náà ló fi àbúrò ẹ̀ tó bẹ̀rẹ̀ sí máa sọ pé Mohbad ní brain loss, kíní kan loss, tó ní Mohbad ní depressed. She has started again. Kò ì sọ̀rọ̀ tán o, but kò ì sọ̀rọ̀ tán o. She has not finished talking o. I'm already finding fault in her talk. Must she talk? Kò ì sọ̀rọ̀ tán. She can come out and come and say Mohbad has loss of memory, kìíní kan ìgbádà ìkòdò. So Mohbad yẹn, you see, that's why Mama Mohbad anáàrìndín ní woman yẹn ó lè ní. She's yet to come out and say, she's yet to come out and tell us then ìyẹn girl yìí pé all what they said about Mohbad is not true. And Mama Mohbad feels okay with it. She was only able to answer Kemi Olunloyo for saying that Mohbad is mad. She said they should tender certificate. But Wunmi and the sister was the starter of it. And everybody that is not truthful about this matter, God is watching all of us. Wallahi. Ó tún ti bẹ̀rẹ̀.
Who say anyway? It's only her that heard it that Mohbad. Is she not the one that came to tell us that the mother is not good? Wunmi too is not good. Is she not the one that told us that her mother is a bad woman? Is she credible with what she's saying? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Torí if nobody can defend Mohbad, then why is she coming to defend the sister? She should shut up. She should allow the court of law to judge this matter. She should just shut up. She should shut up. She's the one that made us to even start abusing the mother. Ṣe bóun ló wá tó wá sọ̀rọ̀. If she's not stable brain, her brain is not stable, then she should have just left people not to talk at all. She started it. This particular lady is the one that started the real problem for her sister. In fact, when she spoke that time, I found everything she was saying faulty. I was like, ah, the Mohbad never even reach heaven. She don dey cause trouble. Ó tún ti jáde pẹ̀lẹ́ ẹnu ajúwèlé. Ó yá, continue.
Wùnmí, mo ní mo fẹ́ kó wá ṣe masters in US. Mo ní bẹ̀rẹ̀ sí ní kàwé dáadáa ń sìn pé kó lè gbé
And she wants to make it look as if, anyway, that's her business. Maybe she's the richest in their family. Who cares? Mohbad too lówó. Mohbad ní owó. Mohbad was taking care of his family. Olówó ni. At least, thank God, there's nothing like pé òun lòun fún wọn lówó ní ilé wọn. Even though Wunmi told us that Mohbad didn't have money, it was Bella that was feeding them. But I know Mohbad ní owó. If not, kò ní rent. He won't be able to afford that house. And also many things he deposited for and the life he was living, the way he looked, he for his age is overboard gone. Oh yeah, continue. Mi ò mọ̀.
Grade tó dáa jáde. Mo ní because jẹ́ ká gbàgbé pé owó tá a máa fi ṣe travelling ẹ̀ wà. O tún ní láti ní good grade.
Hello? Pastor.
Àwọn kan lè tètè fún ẹ ní admission ní school bíbá ẹ̀. Good grade ẹ GPA gbọ́dọ̀ high pẹ̀lú owó tá a máa san. Nǹkan méjì tó need yẹn. Mo ní so kó tó ṣe tán school sí buckle up, ó ní good grade, kó gbé good GP jáde. Ó ní ẹ̀ẹ́. Mo ní yà. Ó dẹ̀ lóun ti gbọ́ kó wàá put in more effort. Nǹkan tó ní àtàbúrò mi jọ sọ nìyẹn. Are you all with me? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
No, we are not with you. Just talk.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo kàn fẹ́ mọ̀ bóyá.
À ń gbọ́ yín mà.
Hello?
À ń gbọ́ yín.
Ẹ̀ ń gbọ́ mi? Okay. So
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
èmi ń pelé pé mo pe fóònù mi kò lọ. Ṣé bí èmi ò kúkú mọ̀ pé Wùnmí ń fẹ́ Mohbad? Wùnmí dẹ̀ ti mọ, ó ti mọ bí tóun àti Mohbad ti ń bọ̀. Èmi ń plan ní masters fún. Èmi ò mọ̀ pé lover girl ni àbúrò mi. Àṣé Wùnmí rò pé tóun bá travel, bóyá separation lè dé láàrin òun àti Mohbad. Ṣe get? Ìgbà tí Wùnmí ṣe tán, Wùnmí block mi just because pé kò mọ bó ṣe máa sọ fún mi pé òun ò fẹ́ fi Mohbad sílẹ̀. Mumsy dẹ̀ mọ́ ń pa relationship yẹn. Ẹ mọ̀ kémi ti wà ní US ń bí, èmi ò mọ much. The first time tí kí n ya picture, kí n wo Facebook, Instagram jáde, mi ò ní time. Gbogbo nǹkan tó futures orí fóònù yẹn gan, mi ì ní time láti máa lò. So mi ò mọ̀ pé mú ò lọ́kọ ẹ̀. Ìjọ yẹn gangan mo wá rí face ẹ̀. Ìgbà tó wá ń pe mú, tó wá dárúkọ ẹ̀, mo wá lọ ṣẹ̀ lọ sórí Instagram, mo wá lọ sórí page mú, mo wá wò kí ewé èèyàn wo làbúrò mi fẹ́, ṣẹ́ni tó calm ni, ṣẹ́ni tó ṣe. Mo wá rí pé ọ̀gbọ́n náà dẹ̀ look responsible, ó dẹ̀ calm o. The second time tí mo tún máa, the third time, the first time was audio call tí wọ́n bá mi sọ̀rọ̀ NDLEA. Second time, ìgbà tó bí Liam,
Táwọn lè season. Ó kàn season ni o. Ah, ah. Ó kàn roll ni o. Ẹ gbà wá o. Ẹ gbà wá.
Ṣe náà ni mo máa padà ṣe. Tó máa ń pẹ́ ni mi ò ṣe fẹ́ ṣe filing, so mo end up láti lọ ṣe filing fún mumsy. Filing mumsy mo ṣe láti 2019. Àwọn immigration ṣe mistake password, email account ó expire. Mo ní láti lọ sí ọ̀dọ̀ mayor state mi, òun lọ́sẹ̀ bá mi ṣe tán ṣe.
Okay, gbogbo àwọn yẹn I believe ìyẹn ò dẹ̀ kàn wá.
Mumsy wá gba visa ní month wo ló gba visa ní?
Ìyẹn ò ń ṣe business tàwa o.
Ṣé kò ń ṣe month wo? Mumsy gba visa ní August ending ló gba visa. Wọ́n wá bó ṣe wá gbà tán, wọ́n wá lọ sílé Mohbad pé káwọn yọ̀ fún pé wọ́n ti fún àwọn visa. Bí mumsy ṣe wá débẹ̀, mo wá pè wọ́n kà, "Mummy, ṣọ́dẹ̀ ti fún yín?" Kémi tó mọ̀ pọ́n ti fún mumsy gan, mo bọ́ ṣe ṣe tán, wọ́n gbàbẹ̀. "Mumsy, ṣọ́ ti fún yín visa?" Video call ọlọ́dọ̀ Wùmí làwọn wà. Mo kí Wùmí. Mohbad wá gba fóònù fúnra rẹ̀, ó wá kí mi, ó ní a kú oríire o, oúnjẹ ọmọ náà ni o. Ó wá ń sọ fún mi pé òun àti Wùmí páwọn náà máa pàdé, àwọn náà máa rí Wùmí very soon ní October show tó fẹ́ wá sí New York, páwọn máa rí mi very soon. That will be the third time tí mo bá sọ̀rọ̀ lórí fóònù, video call méjì, audio call. Èmi ni mo file fún ìyá mi.
Yeah, who is arguing that?
Èmi ni mo ṣe everything Mohbad.
Mo rò pé
Ìyẹn lọ bẹ́ẹ̀.
okay.
Ok, ìgbà tí wọ́n dẹ̀ ṣe mọ̀ kí ni mo fẹ́ ṣe at that point?
Nobody is arguing that. Ta ni ò bá file fún mummy yín? Ṣe bí ìwọ náà ni oní màmá ẹ̀.
Wọ́n ti bímọ fúnra wọn, mo ti gbà kámú ṣe yín. Ok, aṣáájọ ń sọ̀rọ̀ àjọsọ, mo wá bí mo ní, "Wùnmí, ṣé o lọ sí registry ṣá?" Ó láwọn ò lọ. Mo ní, "Why tẹ́ ẹ lọ registry?" Mo ní tòmí lè force ọkọ ẹ kó lọ fún registry, but tẹ bá fẹ́ gbé Liam travel, ẹ máa need marriage certificate. Even ìgbà míì gan, t'embassy ò bá wà convinced, wọ́n máa ń ní káwọn parent ṣe DNA kó tó fún ọmọ ní visa. US máa ń ṣe dáadáa. Mo ní, "You guys will need a marriage certificate o." Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn fún Mohbad. Ẹsẹ̀kẹsẹ̀ Mohbad dẹ̀ take action. Ikú mà ló bọ́lá jẹ́ o. Ọjọ́ kẹta tí Mohbad kú lọ́jọ́ registry wọn. Mohbad fúnra ẹ̀ ó lọ sí registry ní Èkó bẹ́ẹ̀. Ó sanwó registry, coke, biscuit, everything, sweet tán ní kán gbé wá. Ó láwọn ò lè gbé wá bọ̀, ó sanwó pé káwọn registry get ẹ̀ fún wa, fún wọn jàre. Ìjọ kẹta tí Mohbad kú, ìjọ kẹta tèmi dé Naija, sorry, mi ní sọ fọjọ́ kẹta tó kú, ọjọ́ kẹta tí mo dé Naija ni wọ́n ń pe Wùnmí lórí fóònù pé, "Mrs. Alọ́ba, kí ló dé tẹ́ ẹ̀ wá sí registry ní lọ́jọ́ registry yín?" Wùnmí wá ń sọ fún wọn pé, "My husband have died." Everybody inú mọ́tò ń jọ ẹ̀ abẹ̀rẹ̀ sí ní ké. Kò nífẹ̀ẹ́ o. Ṣe mọ̀ pé ó hard fọkùnrin láti mú obìnrin lọ registry, wọn kò nífẹ̀ẹ́, ó dẹ̀ lọ sí registry, ó sanwó sí registry lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Girl yìí, I have a problem with her. She's the same one that came to disgrace the mother. Okay, maybe they have reset her brain. Wọ́n ti lọ sọ fún pé go and do damage control. Okay, all these things, she will come out and be responding to people. She started the story of Mohbad has mental problem. Now, the thing that Wunmi is supposed to be doing, she is the one that does it. So when she talks, I take it that it is Wunmi talking. I don't know how anyone will say Mohbad didn't love Wunmi. Anyway, I don't know where she heard it from. Maybe, you know, she has her own where she listened, what she, there was no story like that. She's just forming this story. There's nobody, there's no, in fact, people look at it that it's even Mohbad that loves Wunmi more than Wunmi loves Mohbad. I can say that generally, because the story we know is that Mohbad laid his all. He laid his all. Wunmi was in control and Mama Wunmi. So where she heard this ragamuffin story she's giving us, I'm lost. It is her that came to tell us. Because when she keeps coming out, we'll continue to remember. It was this same girl that came to tell us that Mohbad has mental problem, has depression, has a brain loss, has kinikan. Till tomorrow, we've not heard it from Mohbad's father and mother's mouth.
Ọmọ àwọn ní mental problem, wèrè wèrè, ó ní dementia. She call wọ́n ní ó ní brain loss, memory loss, àbí dementia kọ́ lẹ́yìn medical field ń pè. So if they can stigmatize Mohbad in death, and I don't know where someone will have brain memory loss and will be a musician. He still sang. He still sang. He still sang the last day before his, I mean, the last concert, and he was even on his way to concert again in Canada, person with memory loss tó ń kọrin. I don't know how that they can explain it to me. Àwọn ló bẹ̀rẹ̀. She has started again. Who said? Because she will come out and be causing fights for her sister. She's the one that made people to even start to think that this family, they are terrible. Because when she came out, number one, the first day she came out, she sat there said shouting, "I'm the one that took my mother abroad." And so what? Many people have taken their mother abroad. Ah, Marimu mi pẹ̀lú girl yìí kẹ̀. Who marry Mohbad? What is her own? Why is she trying to be noticed? She's chasing clout. This particular girl is a clout chaser. Why is she shouting? Okay, we now know your mother is poor. You are the one taking care of her. You are the richest in your family. So what? No, someone that have never met Mohbad before, if not for all the things that is happening, ah, mọ̀ pé kò tiẹ̀ mọ Mohbad rí. Kò rí Mohbad rí. Kò mọ anything pa Mohbad. Who accused her? Nobody accused her or them that we didn't even know the mother is in America. Ṣá mọ̀ wọ́n rí ni. Like our Oriyomi said, none of them on a normal day we will see on the road and greet them. Wunmi's mother, Mohbad's mother, she, all of them. Only Mohbad that we can reckon with in that family. Even Baba Mohbad, we won't see. I can't see him on the road now and greet him. Ọlọ́run ṣàánú fún mi. Mi ò fi bà wọ́n jẹ́. But it is what it is. Ibi tí Mohbad ti wá nìyẹn. Ṣá a máa wá ní pé kò léèyàn ni. That's who this is Mohbad's family. And if we say we love Mohbad, a máa love àwọn bullshit ẹ̀ pẹ̀lú ẹ̀ ni. But coming out to lie, coming out to lie outrightly, you came out the first day because you have been shouting it. Ẹ̀yin subordinate around these people, you people are the ones irritating me. Ẹ̀yin sàgbàdì wèrè, ẹ̀yin làkúrègbè, ẹ̀yin tí ó join join tọ́lọ́run pàṣẹ mọ́ àwọn people yìí, you are the main problem. You lie, you lie, you always come out to lie. You will come and lie on people and start to tell story. If you want us to know that you took your mother to America, good riddance, bad one. If you lie, don't take your mother to America. Isn't she your mother? Isn't she your mother? Who cares? If you not like, not take care of your mama, well, is that our business? How is that our cup of tea? How does that help the situation and what is on ground? How does it even help? What did we ask you people? And I can bet it. There's nobody even knew that her mother, we don't want to know. I don't. The first thing she said, ah, àwọn lòun mú màmá òun lọ sí America. And so what? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, everybody abroad that brought their mother abroad before. In fact, everybody. It's not a big deal. Àfẹ́ mọ̀. She's not Wunmi. She's not Wunmi. It's not a big deal. Kí ló dé? This particular girl has been lying on all of us. Ó kàn máa parọ́ mọ́, ó tún jáde, ó tún ní pé a sọ pé Wunmi o, nobody, Mohbad doesn't love Wunmi. How can you spill that from your mouth? And you said it and you use your full chest to do interview and responded to it. When they have been saying that Wunmi, Mohbad loves Wunmi more than Wunmi loves Mohbad. Just because she wants to come and tell us pé Mohbad o, ó fẹ́ ṣe registry fún àbúrò òun. That's all she's coming to tell us o. That's what she's coming to tell us. The plans he had. She's thinking of Ogun. That is what she's thinking of. Because I can tell you people one thing. When you do, it's a legal act.
If you follow the act, the beneficiary, as in the wife, ó ní ogún tó máa jẹ compared to traditional marriage is legal, but it's not the act. Traditional marriage ó yàtọ̀ when it comes to law. It is legal, but it's customary law. But act, if it's the act pé ó bá ṣe registry yẹn on ọ̀rọ̀ is another thing altogether. Ariwo yẹn ló wá pansìn. Is that not, is she's indirectly talking about ogún as Baba Mohbad that time, the way people were lashing at him and telling him, keep quiet, you should not be talking about Liam o, they bought land. Don't, you should be talking about justice for Mohbad. Because that's where I'm going to with African TV, TV channel, television, CEO. You're doing interview. You are centering everything on is Mohbad your, are you Mohbad's wife? Do we want to know? We that are talking on this matter, we are not interested in you. You are complicating issues. Did they call you in the court of law to come and testify to anything? No, you are irrelevant. And all the things you are spilling is just blowing your trumpet. We are not interested in you. And you are lying. Nobody, nobody about the killing of, buying of Mohbad. I was going to address it when I saw one video. Somebody tagged me there today. Any year gone reviewer, bóyá bí 2,000 ló ti wà. I don't know if the person took it from somewhere, but ẹni yẹn narrate a story that an old man said he knows wetin kpai, as if they are there, and they were narrating the story as if Wunmi na him kpai Mohbad. Talk the story from Prime Boy. Talk. If you are responding to somebody that did not show face, somebody that did not show face, because a reasonable person will not listen to people that will talk without no face. That means the person is not saying the truth, because when you are talking and you are not showing us your face, just like the story of somebody that came out anonymous telling us that he saw Mohbad at the hospital. They snap picture. The next thing, Mohbad entered, came out. Somebody came out and was like, the boy that entered now has died. If we believe such things, we chose to believe it because we don't use our brain to reason. So you can't be coming out and come and be lying. If you want to do interview, do interview. But don't come and lie on us. Don't máa parọ́ mọ́ wa. That we said, people said, who are the people? Is it not the people of the world, all of us? The Mohbad doesn't love Wunmi. How can you say that? That is an insult on even the dead. It is glaring. Mohbad was her mumu. He loved her to a fault. He gave it all. Then you people pay that back. You, especially you, that never met Mohbad. You said his Mohbad has mental problem. Is that not what your sister told you? How can you say that? I'm listening. You have been shouting since. Mohbad, somebody that don't even know you. How will he take your mother abroad? You have carried your mother to America. We have known how you took your mother to abroad. Can you spare us that gist? If you like, don't take your mother abroad. Is there any of our be? She's your mother. Even the abuse you gave her, the story you told us about her, you are the one that made us know. Reason why we call her an irresponsible mother. If you want to do damage control, do it for your family and go elsewhere. Don't, not on Mohbad's case, because this Mohbad's case is for we the public, àwa abiyamọ. Even Mama Mohbad ò lẹ́nu ńbẹ̀. Mama Mohbad kò ní ẹnu níbẹ̀. Ibi tá fẹ́ bá fàdé. Mama Mohbad kò ní ẹnu níbẹ̀. Kò ní ẹnu níbẹ̀. She can stand up to Kemi Olunloyo saying that Mohbad is not bad, but you mentioned it. You, Wunmi's sister, mentioned it that our Mohbad has mental problem.
He's mental, he has memory loss. You said it with your mouth, a boy you don't know, because of what your sister told you. Just simply because of that audio that you claimed it was her friend, because you talk too much. Your sister said something else in the court of law. You said it was her friend. She recorded it and sent it to her friend. Her friend is terrible. That was the interview you granted at Daddy Freeze place. You are complicating issues. And those are the things they are going to use. You are not a good person. You are the one complicating issues for your sister. Because it's as if you plan to say what you say and you come and say it out. Then if people know that it's not working out, she said something else in the court of law. How dare you say Mohbad has loss of memory? How dare you? A boy that sings. And don't kọrin. Loss of memory. You don't know what that means? Abi, you don't know the meaning of loss of memory? And you call yourself a nurse? And you call yourself a nurse. I can agree with you if you say he was depressed. Ẹ̀yin lẹ mọ̀ débẹ̀. But loss of memory, do you know what that means? Do you know what that means? Talk about your mother. Talk about your, on this Mohbad's case, we don't want to hear from you people. Ẹ kó ṣì yín wọ́ lọ. On this Mohbad's case, a fẹ́ gbọ́ nǹkan kan. We the abiyamọ on Mohbad's case, even Mama Mohbad kò tó bẹ́ẹ̀. Well, I'm saying it, Mama Mohbad kò tó bẹ́ẹ̀ kó jáde sí àwa abiyamọ lórí ọ̀rọ̀ yìí. Ibi tí a fẹ́ bá dé, a dẹ̀ máa bá yín dán tán ni. Ibi tá a fẹ́ bá yín dán dé, Mama Mohbad kò ní ẹnu bẹ́ẹ̀ because a ti rí i pé kò dúró gẹ́gẹ́ bí ìyá àti minus ẹ̀ kúrò. We adúró tán ni. Adúró tán on this Mohbad's case. Don't come and distract us, oh, and don't come and be lying on us. Don't come and distract us. Don't come and be lying on us public. Wetin we not talk, wetin we not do, we dey our lane, we dey wait. We owe it to Mohbad and the respect that I dey do on this chat and talking diplomatically. I'm calming down because I believe that if I'm not doing it right, I'm hurting Mohbad. God knows. But doesn't mean you will come and be still be pushing our nose like this and be pushing our nose like this and be lying to our face. What's that for? What? Who called you? Who even asked you? When you disgrace your mama, we pity you now. We not worry. We not care. You people are not celebrity. It's Mohbad that is celebrity. Who knows you people? Tani yín? Who is you people? Who are you people? Who are thou? Tani yín? Who knows you people? Who knows you people? Who knows you people? Why are you coming to rub it on our face? Leave us, leave us with this matter. Leave us alone. Leave us alone. Let us deal with Mohbad's death and let us know who kpai Mohbad. Stop coming to even come and be rubbishing us and be hurting us that are hurting. You are hurting us. Are you not mourning Mohbad? You still have guts to go and be granting interview because you don't know him. You don't know him. You've never seen him before. You don't know him. Your sister that knows him, and if she can feed you information, which I don't know why she's feeding you that kind of and you should use your medulla oblongata to reason and say, this thing, let me not say it out. You are supposed to be reasoning. You are supposed to use your brain to process it and say, no, this thing, let me not say. Because if you are putting Liam into consideration, you will not use your mouth to come and say, Mohbad has brain loss, brain memory, kinikon, brain bada bada. You won't come out and say it. Go and check. The parents have not said it. They haven't. In all they have been saying. But Mama Mohbad will not see it because she wants you people to help her to America. That's her bloody business. We don't care. Àwa ò rí yẹn rò.
Bí táwa dúró sí la dúró sí.